TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ ká tún máa kíra wa pé a kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Èní tí ń ṣe ọjọ́ Jímọ̀, Jímọ̀ olóyin ló máa jẹ́ fún gbogbo aláṣẹ ọba mi aláwòrábí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi láti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná kò ní jọ tèní, tèní kò ní jọ tàná, torí pé àtútù kó wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè òun ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ejò, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ̀yin láǹfààní láti máa darapọ̀ mọ́ wa, ìgbà àkọ́kọ́ yín rèé. Abala àkọ́kọ́ láti máa kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì la ó ti ṣe bẹ́ẹ̀ láti lọ sí orí pápá láti lọ ṣe eré ìdárayá. Abala ẹlẹ́ẹ̀kẹta ni a máa ti máa túṣu dé ìsàlẹ̀ kòkó àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òníjọ tèní, tèní òníjọ tàná, torí a ti kó àwọn ìròyìn yẹn dé bìbà fún yín ní àárọ̀ òní. Ó dá ọ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ejò. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Òkèlè àkọ́bùn mi òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tó sọ ọ́ ní ilẹ̀ adúláwọ̀ wípé ẹ wò ó, a lè dá ṣe, igi kan ò lè dánú igbó ṣe, a gbọ́dọ̀ fi ìmọ̀ ṣọ̀kan lórí àwọn kíni. Ẹ láǹfààní láti gbọ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n máa tún fẹ́ ṣe ìpàdé kan lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ó ti ṣe fi ẹ̀gbẹ́ wọn gànà. Irú ìpàdé wo ni wọ́n fẹ́ ṣe o, ọjọ́ wo ni wọ́n fẹ́ ṣe gangan? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé iléeṣẹ́ ọmọ ológun ni wọ́n ti sọ di mímọ̀ o wípé àwọn ti fi àwọn èròjà alágbára sophisticated weapon àwọn ti fi ránṣẹ́ sí àwọn èèyàn wọn láti lè gbógun ti àwọn Boko Haram tí wọ́n ń domi àlàáfíà ìlú rú. Ìgbà wo ni wọ́n fi àwọn nǹkan wọ̀nyí ránṣẹ́? Ìgbà wo ló dọ́dọ̀ wọn? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Wọ́n mà ti ń bẹ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má wọ́gi lé àwọn àjọ ti ètò ẹ̀kọ́ kan bíi TETFund, NELFUND, ẹ má wọ́gi lé o, ó léwu púpọ̀ o. Àwọn wo ni wọ́n ké gbàjarè ọ̀rọ̀ yìí síta? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà ẹ wá gbọ́ o, wọ́n ní àwọn ò ní lọ́kàn láti sọ orílẹ̀-èdè Nàìjíríà di ìpínlẹ̀ ẹlẹ́gbẹ́ òṣèlú kan. Ẹgbẹ́ òṣèlú wo ló tún sọ eléyìí lásìkò yìí? Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi ń sọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ má bá mi wí torí mò ń jó ní ìta gbangba, ẹ má dá mi lẹ́jọ́ torí mò ń jó ní ìta gbangba. Ijó yìí ló yàtọ̀ sí iṣẹ́ tí wọ́n gbé lé mi lọ́wọ́. Ta ni gómìnà tó ń sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà wọ́n ti di ẹ̀rù ẹ̀bí nǹkan kan ilé Ọbásanjọ́ lórí o wípé ṣe rí gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ ààrẹ lẹ́yìn Ọbásanjọ́, àwọn ló yẹ ká lọ fà láṣọ so, ká lọ bù láṣọ so lórí ọ̀rọ̀ ètò ààbò tó ti fi ẹ̀gbẹ́ wọn gànà Lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ló fi wá kan Ọbásanjọ́ nínú ọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọba aládé kan òun ló mà ti ń pè fún ìbáṣepọ̀ àwọn àjọ ti ìjọba àti ti aládàáni lórí àwọn nǹkan kan ní ilẹ̀ káàárọ̀ òjíire. Kí ni àwọn nǹkan wọ̀nyí? Ọba wo ló pè fún ìbáṣepọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má jẹ́ kí àṣà wa kó parun rárá o, ẹ má jẹ́ kó lọ ibi tí a ò fẹ́ jẹ́ kó lọ, kó di ohun ìgbàgbé. Gómìnà kan ní ilẹ̀ káàárọ̀ òjíire ló mà ti fi ohùn yìí léde wípé àṣà wa kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ parun. Ẹ láǹfààní láti mọ ibi tí gómìnà yìí ó ti sọ ní ilẹ̀ káàárọ̀ òjíire gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá tún gbọ́ eléyìí o, wọ́n ti ń gbé kiri o, àbádòfin láti fi Aláàfin Ọ̀yọ́ jẹ́ olórí àwọn ọba lọ́ba ní ilẹ̀ káàárọ̀ òjíire ní ìpínlẹ̀ kan ní ilẹ̀ Yorùbá. Wọ́n ti ń gbèrò rẹ̀ kiri o, ní pé wọ́n fẹ́ fi Aláàfin Ọ̀yọ́ ṣe olórí àwọn ọba. Ẹ láǹfààní láti gbọ́ bí ọ̀rọ̀ yìí ṣe jẹyọ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín ní pé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí o, ọwọ́ máa bá àwọn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní pé wọ́n lẹ̀dí àpò pọ̀ láti jí ọmọ kékeré kan gbé. Wọ́n ṣe ohun tó lágbára púpọ̀ o níbi tí wọ́n ti ń gbìyànjú láti gbé ọmọ yìí. Ẹ fẹ́ mọ̀ báwo pálábá wọn ṣe ṣẹ́gi? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ọwọ́ bà wọ́n o, àwọn ajínigbé, àwọn tí ń da omi àlàáfíà ìlú rú. Kódà owó tí wọ́n ná kù lára owó tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn èèyàn, wọ́n rí gbà lọ́wọ́ wọn o. Èèlò ni owó náà? Níbo ni ọwọ́ ti bà wọ́n? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, kí n lọ sí orí pápá, kí n lọ fún yín ìròyìn eré ìdárayá. Tí n bá dé, kí wá tẹnubọ ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ sórí pápá BGI TV, níbí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí pé a ti kó àwọn ìròyìn eré ìdárayá wá fún yín láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó nípa ti ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Olú ti orílẹ̀ Ìlàwọ̀ ní ìpínlẹ̀ Ògùn, Ọba Prof Alexandra MacGregor, òun ni ó ti kéde rẹ̀ o wípé òun ní lọ́kàn láti ṣe kíni, láti ṣe àgbékalẹ̀ eré ìdíje ayò ọlọ́pọ́n lára ìgbìyànjú rẹ̀ láti bu omirin àṣà àti ìṣọ̀kan ní inú ìlú àti ní ilẹ̀ Yorùbá. Eléyìí ni wọ́n sọ di mímọ̀ pé ọba aládé yìí ló ṣe àgbékalẹ̀ eléyìí lábẹ́ àjọ rẹ̀ tó pè ní MacGregor Heritage Foundation, èyí tí wọ́n ti sọ dímọ̀ pé iléeṣẹ́ kan yóò máa ṣe agbátẹrù rẹ̀ tó fi mọ́ Sima Aromatic Shinapo. Wọ́n ní ìpàdé yìí ni yóò ìdíje yìí yóò máa lọ fún ọjọ́ 8. Wọ́n ní bẹ̀rẹ̀ láti ọjọ́ 16 oṣù tí a wà yìí sí ọjọ́ 17 oṣù tí a wà yìí ní ààfin kábíyèsí orílẹ̀ Ìlàwọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ọba aládé náà ti ṣe sọ dímọ̀ pé eléyìí tó jẹ́ ìdíje tá a ṣe àgbékalẹ̀ rẹ̀ yìí, a fẹ́ fi bu omi rin àlàáfíà, ìṣọ̀kan àti iyì ẹ̀yẹ tí àṣà Yorùbá tó gbé dání ní ilẹ̀ káàárọ̀ òjúre láàrin àwọn ọmọ Ẹ̀gbá nílé lóko lẹ́yìn odi. Gẹ́gẹ́ bí ọba aládé yìí ti ṣe wá sọ dímọ̀ pé gbogbo àwọn èèyàn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí irúfẹ́ eré ìdíje ayò ọlọ́pọ̀n yìí ni wọ́n kí wọ́n tètè máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa fi orúkọ sílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ Pé oríṣiríṣi nǹkan ló máa kún síbi ìdíje náà o. Oúnjẹ, orin, mímu, oríṣiríṣi ni àwọn ti ṣe àgbékalẹ̀ rẹ̀. Ọba MacGregor fi ìdùnnú rẹ̀ hàn pé eléyìí yóò jẹ́ ohun tí yóò tún gbé gbogbo àwọn àṣà wa yọ ní orílẹ̀-èdè àgbáláyé. Ọba aládé kan òun ti ṣe àgbékalẹ̀ ayò ọlọ́pọ́n o ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi ìpalẹ̀mọ́ National Sports Festival ṣáájú ìdíje náà èyí tí yóò máa gbìnàjà lónìí lọ́jọ́ Ẹtì Friday ní ìpínlẹ̀ Ògùn ní ìlú Abẹ́òkúta. Àjọ tí ń rí sí ọ̀rọ̀ ojú pópó, Ogun State Traffic Management Agency, ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde fún gbogbo àwọn ọlọ́kọ̀ káàkiri ìpínlẹ̀ náà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tí ó wáyé ní òní láti ọwọ́ agbẹnusọ wọn Babátúndé Akínbíyì. Níbẹ̀ ni Akínbíyì ti sọ di mímọ̀ wípé ṣe rí gbogbo àwọn ọ̀nà tó wà láàrin ìlú Abẹ́òkúta, Ìjẹ̀bú Òde, Rẹ́mọ ní ìgbàgbọ́ wà wípé yóò kún fọ́fọ́n báyìí látàrí bí àwọn ọkọ̀ yóò ṣe máa gbórí wọlé sí ìpínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n àwọn ti ṣe àwọn àlàkalẹ̀ ètò kan sílẹ̀ láti jẹ́ kí gbogbo ẹ̀ kó lọ ní ìrọwọ́rọsẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Akínbíyì wá sọ di mímọ̀ pé lẹ́nìí bí wọn yóò ṣe máa ṣe gbogbo pọ̀pọ̀ ṣinṣin ayẹyẹ ìṣíde náà ní pápá ìṣeré MKO Abiola Stadium ní ìlú Kútọ̀ ní ìlú Abẹ́òkúta. Wọ́n ní gbogbo àwọn tí ń ṣe àmúlò ojú ọ̀nà tí wọ́n ṣe ètò okòwò kan tàbí ìkejì ní àgbègbè pápá ìṣeré náà àti àgbègbè rẹ̀ ní kí wọ́n ṣe kíni, kí wọ́n yẹ̀bá díẹ̀ lásìkò yìí látàrí bí nǹkan yìí ṣe máa máa ṣe bẹ́ẹ̀ yóò ṣe máa kún fọ́fọ́nfọ́n pẹ̀lú àwọn ọlọ́kọ̀ lọ́tùn lósì. Wọ́n ní ibi tí wọ́n yóò máa lò ní Ake Sport Center náà ní Ìjẹ̀jà, wọ́n ní ibẹ̀ yẹn náà ó ṣe bẹ́ẹ̀ ó máa kún lónìí. Wọ́n ti sọ ọ́, wọ́n ti ṣe àlàkalẹ̀ rẹ̀ ní ìpalẹ̀mọ́ ìdíje National Sports Festival Ogun Gateway Games 2024 ní pé báyìí lẹ ṣe gbọ́dọ̀ rìn sí o. Àwọn àjọ ojú pópó ni wọ́n sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ó ṣe ní láàánú lánàá wípé ìrìn àjò ó dópin fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n máa nà wá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gba ìfẹsẹ̀wọnsẹ̀ náà lọ ní àná pẹ̀lú àmì ayò 1-0 la fi pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù South Africa. Níbi tí ọ̀rọ̀ dédò yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles, ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Aliyu Zubairu, òun ló ti wá sọ di mímọ̀ pé ẹ dáadáa mi gbogbo ẹ̀bi bá ṣe kùnà ní àná yìí, ẹ di gbogbo ẹ̀bi yìí ẹ dì lé mi lórí. Bákan náà ni ó wá ṣe ìlérí wípé ẹ wò ó, a máa gbìyànjú láti jáwé sóbì tàbá láǹfààní láti lọ kópa níbi ìdíje FIFA Under 20 World Cup èyí tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Chile. Ẹ má gbàgbé wípé agbábọ́ọ̀lù kan tórúkọ rẹ̀ jẹ́ Talon Smith, òun ló gbá góòlù yẹn wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé ní àná. Eléyìí ni ó tún ṣokùnfà bí ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles bí wọ́n ṣe ṣe àmúlò tí wọ́n rí lọ́jọ́ ní ọwọ́ iwájú yẹn, wọn kò ṣe àmúlò rẹ̀ dáadáa. Eléyìí pẹ̀lú bí ìyà ṣe jẹ wọ́n ní àná òde yìí. Ṣùgbọ́n Aliyu Zubairu, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ti sọ̀rọ̀ wípé ẹ wo ibi tí Olúwa ràn wá lọ́wọ́ dé òun náà lélẹ́yìí, a máa ṣe dáadáa tá a bá lọ kópa níbi ìdíje FIFA Under 20 World Cup lórílẹ̀‐èdè Chile. Ẹ má gbàgbé pé tó bá dọjọ́ Sunday, a máa jà fún ipò kẹta níbi tá a ti máa fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú orílẹ̀‐èdè Egypt láti mọ ẹni tó máa mú ipò kẹta níbi ìdíje náà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí agbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Agbábọ́ọ̀lù obìnrin Jasmine Paolini, òun ni ó ti fi ìtàn balẹ̀ báyìí ó ti perégedé sí ìpele àṣekágbá fáínà ìyẹn ti ìdíje Italian Open. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé lánàá òde yìí ni arábìnrin yìí ló na Python, ẹni tí ó nà pẹ̀lú àmì ayò 7-5, 6-1. Eléyìí ni ó mú ìrètí rẹ̀ balẹ̀ wípé eléyìí tí òun ṣe yìí ó tún jẹ́ ohun tó fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Italy ẹlẹ́ẹ̀kẹta tí yóò máa dé ìpele àṣekágbá fáínà yẹn látìgbà tí ẹnìkan tó wá láti orílẹ̀-èdè Italy tí wọ́n ti Dànù kúrò ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final láti ọwọ́ Serena Williams ní ọdún 2014. Ṣùgbọ́n arábìnrin yìí ni ó ti wá fi tàn balẹ̀ báyìí, ó ti pérégedé o sí ìpele àṣekágbá final. Wọ́n ti wá sọ di mímọ̀ pé ẹni bá jáwé olúborí láàrin Coco Gauff àti ọmọ orílẹ̀-èdè China Zheng Qin òní ni yóò máa fi igagbága pẹ̀lú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé ẹni tí ń ṣe nọ́mbà wọn àwọn obìnrin agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, Aryna Sabalenka, ló ti ṣe kíni, ló ti já kúrò tipẹ́tipẹ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn agbábọ́ọ̀lù obìnrin ẹlẹ́yin lórí kọnkéré, lawn tennis. Ó yá o, eré gbogbo ó di orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lásìkò yìí? Ìdùnnú ṣubú láyọ̀ lọ́dọ̀ wọn ni o, torí pé wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ lánàá wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti gba ife ẹ̀yẹ Spanish La Liga lẹ́yìn tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Espanyol pẹ̀lú àmì ayò 2-0, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná. Lamine Yamal, ẹni tó tún rí ògo rẹ̀ lò, tó rí dáúlà lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná yìí, góòlù tó gbá wọlé wọ́n sì ń polongo rẹ̀ káàkiri ó ní o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wá dé dúró lásìkò yìí, Lamine Yamal ló ti wá sọ wípé ẹ wò, ẹ jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ ìjìká tí ò jẹ́ kí aṣọ yẹ̀ lọ́rùn mi, Xavi ni mo máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Xavi Hernandez, ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tẹ́lẹ̀ rí, òun ló fún mi láǹfààní yìí láti lè yẹ kí ògo mi kó di mímọ̀ fún àgbáńlá ayé. Bákan náà ni ẹni tí ń ṣe Lamine Yamal sọ di mímọ̀ pé ẹ wò ó, bó tilẹ̀ jẹ́ wípé gbogbo nǹkan tí a fẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ó ń bọ́ sójú ẹ̀ lásìkò yìí, yàtọ̀ sí ìdíje UEFA Champions League tí a kò láǹfààní láti dé ìpele àṣekágbá, ṣùgbọ́n ní gbogbo ọjọ́ ayé mi, nínú ìwé ìtàn ayé mi, màá máa dúpẹ́ lọ́wọ́ Xavi Hernandez ní o. Lamine Yamal òun ló sọ eléyìí di mímọ̀. Ó dá ẹjẹ́ ń kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ní tó ti fi ìgbà kan rí jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Lionel Messi. Òun ló mà ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire, ó ti fi ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àná, ìyẹn Barcelona, látàrí bí wọ́n ṣe gba ife ẹ̀yẹ ti Spanish La Liga. Gẹ́gẹ́ bí Messi ti ṣe wá lọ wá àwòrán kan níbi tí àwọn akẹgbẹ́ rẹ̀ ti ń ṣe àjọyọ̀, ló bá fi sí ojú òpó Instagram rẹ̀, ló bá kọ "Ẹ kú oríire, congratulations", ó kọ síbẹ̀ o. Nígbà tí ó fi èyí ó fi kí wọn kú oríire pé ẹ ti gba eléyìí náà, irú ẹ̀ náà là á máa rí lọ títí. Ẹ má gbàgbé, ife ẹ̀yẹ mẹ́ta ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ti gbà ní sáà yìí, èyí tó yẹ kó fi pé mẹ́rin. UEFA Champions League ni wọ́n ti já wọn kúrò níbẹ̀ láti ọwọ́ Inter. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láti ọ̀dọ̀ Lionel Messi. Ẹ jẹ́ kí n lọ sórílẹ̀-èdè England níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára kan yóò ti máa wáyé ní òní. Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Ruben Amorim, ló ti ní ìgbàgbọ́ wípé ẹ wò ó, gbogbo ìgbáradì mi kì í ṣe fún ìpele àṣekágbá Europa League o, ó dá lórí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni o, èyí tí a máa fi igagbága pẹ̀lú ní èmi níbi ìdíje English Premier League. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ẹ má lọ rò ó, èmi ò ní rest àwọn pléyà kankan o, nítorí pé ó ṣeé ṣe kíyà jẹ mí tí bá lọ rest àwọn pléyà yìí, nítorí mò ń tọ́jú wọn fún ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham. Oníyẹn ò wá lọ́kàn òun o, ṣùgbọ́n gbogbo ìgbáradì òun lásìkò yìí, àwọn fẹ́ ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní o, gẹ́gẹ́ bí Ruben Amorim ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé, ipò 16, 16 position ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wà lásìkò yìí látìgbà tí wọ́n ti yan Ruben Amorim. Ẹ̀ẹ̀mẹ́fà péré ló ti jáwé olúborí, gbogbo tó kù níṣẹ́ ló fi ìdí rẹmi ní o nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Àǹfààní wà fún wọn láti lọ kópa níbi ìdíje UEFA Champions League ní sáà tó ń bọ̀, tí wọ́n bá láǹfààní láti ṣe kíni, láti gba ìdíje ife ẹ̀yẹ Europa League tí wọ́n bá na ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham. Oní ọ̀ṣẹ́ wọn kà ṣe gbogbo ẹ̀yìn tẹ̀fẹ́ bá wa jẹ́ àdúpẹ́ lọ́wọ́ ní àjọṣewọ́ ní bàjẹ́. Ìròyìn wà ńlẹ̀ o, ó pọ̀ ńlẹ̀ dáadáa. Àwọn ọba aládé lọ́kọ̀ òjọ̀kan wọ́n ń sọ̀rọ̀. Ọba aládé kan ó ti ṣe bẹ́ẹ̀, ó ti pè fún ìbáṣepọ̀ láàrin àwọn àjọ ti ìjọba àti aládàáni. Kí ló dé tọ́ba yìí ṣe ń pè fún irúfẹ́ ìgbésẹ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà wo ló sọ ọ́ di mímọ̀ pé ẹ má jẹ́ kí àṣà Yorùbá àti ìṣe wa, ẹ má jẹ́ kó parun o, ó dọwọ́ yín, ó dọwọ́ mi? Gómìnà wo ló sọ eléyìí? Ibo ló ti sọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn wo ni wọ́n tún gbé kiri o? Àbádòfin Láti jẹ́ kí Aláàfin Ọ̀yọ́ jẹ́ olórí àwọn ọba ní ìpínlẹ̀ kan ní ilẹ̀ Yorùbá. Ẹ fẹ́ mọ àwọn tí ń gbé kiri, ẹ láǹfààní láti mọ àwọn tí wọ́n sọ wípé wọ́n fẹ́ fi Aláàfin Ọ̀yọ́ jẹ́ olórí àwọn ọba. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Kí ló kan ọ̀rọ̀ Ọbásanjọ́ lórí ọ̀rọ̀ àwọn Boko Haram tí wọ́n tún ṣọṣẹ́ lásìkò yìí? Kí ló kan Ọbásanjọ́ níbẹ̀? Ta ló mẹ́nuba ọ̀rọ̀ Ọbásanjọ́? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, tí ń bá dé, ìròyìn yẹn ni màá máa ṣe bẹ́ẹ̀ máa tú pẹ́rẹ́pẹ́rẹ́ rẹ̀ sílẹ̀ fún yín ní àárọ̀ òní.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó kù ó kù nìbọn ró níbi tá a dé dúró yìí láti máa túṣu désàlẹ̀ kòkò fún yín nípa ti àwọn ìròyìn yẹn tá a ti kọ́kọ́ mú kókó orí wọn wá ṣáájú fún yín. Láì dènà pẹ́nu, ẹ jẹ́ kí n dàbàrà bó ṣẹ̀kẹ̀rẹ̀ kó lè kọ́ tẹnu ẹ̀ lẹ̀ nípa ti àwọn ìròyìn yẹn èyí tí mo ti kó wá fún yín ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùn mi ní àárọ̀ òní, òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tí wọ́n sọ ní ilẹ̀ adúláwọ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná ní ìlú Àbújá lọ́jọ́bọ̀ Thursday, lásìkò tí wọ́n gba àlejò, tí wọ́n gba àròkò kan èyí tí ó wá láti orílẹ̀-èdè Mali, èyí tí aṣojú orílẹ̀-èdè Mali tó fi wá sí orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí ó wá jẹyọ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Báyọ̀ Ọ̀nànúgà, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sì ń sọ di mímọ̀ wípé àwọn sì ń fi ara jìn fún ìbáṣepọ̀ tó dánmọ́ná, àwọn sì wà nídìí àtìlẹ́yìn fún ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Mali, gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe sọ di mímọ̀ ní àná òde yìí wípé ṣe rí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè méjèèjì, a sì máa ṣe bẹ́ẹ̀, a sì máa gbé lọ sí ìpele tó yà lárọ̀tọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wá sọ di mọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó lè wá sí ìmúṣẹ tá a bá fi ìmọ̀ ṣọ̀kan, tá a bá ṣera wa lọ́kan ní ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó sọ gbogbo eléyìí lásìkò tí ẹnìkan wá láti orílẹ̀-èdè Mali láti mú àròkò kan wá fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Mali, Niger, Burkina Faso ni wọ́n ti kúrò nínú àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ ECOWAS. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti wá rí àǹfààní náà ní àná ni ó fi sọ di mọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe ìfúnnilágbára fún ìbáṣepọ̀ wa kí ìrètí wa lè jẹ́ ohun ayọ̀ fún wa ní ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó sọ eléyìí fún ẹni tí wọ́n rán wá láti orílẹ̀-èdè Mali ní àná òde yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀ pé ẹ wò ó, bí ẹ ṣe kúrò yẹn kò tẹ́ wa lọ́rùn tó, a fẹ́ ríra wa gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí kan ní ilẹ̀ adúláwọ̀. Mo fi dá yín lójú wípé orílẹ̀-èdè Nàìjíríà tí èmi jẹ́ ààrẹ fún a máa ṣe àtìlẹ́yìn fún yín ní gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ṣe tán, gbayawo ní ilẹ̀kùn wá sílẹ̀, ẹ wọlé fún gbogbo nǹkan tí ẹ bá nílò. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n sì pè fún ìgbésẹ̀ àlàáfíà, ìgbọ́ra ẹni yé àti ohun mèremère ní ilẹ̀ adúláwọ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation, kódà ìwé ìròyìn Nigerian Tribune àti Cable, wọ́n ṣe kíni, wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú. Ó di ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà tó ti fi ẹ̀gbẹ́ wọn gànà. Ẹ wá gbọ́ ohun tí wọ́n tún sọ lásìkò yìí ó. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi àná òde yìí ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan tí yóò kún fún ẹni 20 láti wá ojútùú sí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ìpàdé yìí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ni wọ́n fẹ́ fi tán ìṣòro tí à ń kojú nípa ti ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ààrẹ fún ilé ìgbìmọ̀ aṣòfin, ìyẹn Godswill Akpabio, ló kéde àwọn ẹni tí wọ́n yóò máa wà nínú ìgbìmọ̀ yìí níbi ibùjókòó wọn ní àná òde yìí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé níbi tí ọ̀rọ̀ dédò yìí, màá fẹ́ jẹ́ kí alága ẹgbẹ́ náà kó jẹ́ Ọpẹ́yẹmí Bámidélé tó wá láti ìpínlẹ̀ Èkìtì, nígbà tí Yahaya Abdullahi láti ìpínlẹ̀ Kebbi yóò dúró gẹ́gẹ́ bí igbákejì alága fún ìgbìmọ̀ náà. Lórúkọ ní ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n dárúkọ gbogbo àwọn tí yóò wà nínú ìgbìmọ̀ yìí ó. Wọ́n ní ìgbìmọ̀ yìí ni wọ́n yóò máa ṣe ìpàdé kan tí wọ́n pè ní sọ́mìtì láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé ẹ wò ó, ó ti ń di gbọmọgbọmọ o, ó sì ti ń kọjá àfaradà lásìkò yìí ó. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ìṣòro tí à ń kojú nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sì ti sọ dímọ̀ pé ẹ wò ó, a lè jókòó tẹ́tẹ́rẹ́ mọ́, àsìkò ti tó láti dìde fúyà láti lè wá ojútùú sí ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà o, wọn yóò máa ṣe ìpàdé tó dá lórí ọ̀nà àbáyọ sí ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà kẹ́ẹ̀tù wá gbọ́ irúfẹ́ ìgbésẹ̀ tí àwọn náà fẹ́ gbé lásìkò yìí ó lórí ọ̀rọ̀ ètò ààbò náà ní o. Wọ́n ti sọ di mọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ẹ̀ka ètò ààbò àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà, ọ̀gágun Christopher Musa, ni ó ti fi dá gbogbo àwọn ọmọ ológun lójú wípé láìpẹ́ láì jìnnà, gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú èròjà ogun tó lágbára púpọ̀ púpọ̀ la máa fi ránṣẹ́ sí yín. Èyí ló lọ ní ìbámu ọ̀nà tuntun tá a fẹ́ fi kojú àwọn ẹgbẹ́ Boko Haram tí wọ́n wà ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Christopher Musa ti ṣe sọ dímọ̀ lásìkò tí ó ń bá àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò sọ̀rọ̀ ní àná òde yìí. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé ó ti ń ṣẹlẹ̀, àwa náà ti ń rí wípé àwọn aráabí yìí, àwọn Boko Haram, wọ́n tútù gbórí wọlé o sí àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. A sì gbọ́dọ̀ wá ojútùú sí gbogbo ọ̀rọ̀ wọn. Eléyìí ló wá mú Christopher Musa sọ di mímọ̀ wípé nítorí eléyìí jẹ́ nǹkan tá a gbọ́dọ̀ wójútùú sí lójú ẹsẹ̀ ẹni a ṣe máa yanjú gbogbo nǹkan fún yín. Ohun tó bá ní ṣe pẹ̀lú èròjà ogun, sophisticated weapon, a máa fi ránṣẹ́ sí yín láti lè rí pé ẹ ní àwọn nǹkan tó kájú òṣùwọ̀n láti lè kojú àwọn ará bíi. Ètò ààbò kì í ṣọ̀rọ̀ ẹnìkan, ọ̀rọ̀ gbogbo wa ni o. Wọ́n wá bẹ àwọn ọmọ ológun àti àwọn èèyàn mìíràn wípé darapọ̀ mọ́ wa láti gbógun ti ẹgbẹ́ Boko Haram, ISWAP, àwọn agbésùmọ̀mí tí wọ́n lọ́wọ́ sí ìwà ìjínigbé àti àwọn ìwà ọ̀daràn mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè jẹ́ kí àlàáfíà kí ó jọba tó fi mú ìdàgbàsókè lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti fi ara jìn o láti wá ojútùú sí gbogbo ọ̀rọ̀ àwọn ará bí yìí. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune, nínú ìwé ìròyìn Punch ni mo ti rí ní àárọ̀ yìí. Àwọn ọmọ ológun wọ́n ti gba ọ̀rọ̀ ìdánilójú pé wọn yóò máa rí sophisticated weapon, èròjà tó lágbára, wọn yóò máa rí gbà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ẹ̀ka ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe igbákejì ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásitì Àgọ́ Ìwòye, ọ̀jọ̀gbọ́n Ayọ̀dèjì Agboola, ni ó ti finú fẹ́dọ̀ rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé ẹ má wọ́gi lé àjọ tá a mọ̀ sí Tertiary Education Trust Fund ní àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ọ̀jọ̀gbọ́n Agboola ló sọ dímọ̀ pé iṣẹ́ TETFund yìí ló ti ń kó ipa ribiribi látìgbà tí wọ́n ti ṣe ìdásílẹ̀ wọn ní àwọn ilé ẹ̀kọ́ gíga káàkiri orílẹ̀-èdè.
Nàìjíríà. Àsìkò yìí tí nǹkan ń ṣẹlẹ̀ lásìkò yìí tó fẹ́ dàbí pé kò dùn mọ́ àwọn èèyàn kan nínú ni wọ́n ṣe ń pariwo pé ẹ wọ́gilé, wọn ò ní iṣẹ́ tí wọ́n ṣe, wọ́n kàn ń kówó jẹ ní, ẹ jẹ́ ká lé wọn dànù. Ní ẹni tí ń ṣe ọ̀jọ̀gbọ́n Agboola yìí ló fi wá sọ dímọ̀ pé ẹ wo, ẹ má jẹ́ ká ro dídùn ẹ̀fọ̀n ká yúnra dé egun, nítorí tá a bá rò á máa yúnra dé egun ni. Nínú àtẹ̀jáde tí wọ́n wá fi léde lánàá ní igbákejì ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga yìí ti wá rọ gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn ní pé ẹ jọ̀ọ́, tí wọ́n bá ń sọ létí yín, ẹ̀kọ́ tí ekun sí ṣe rí àjọ TETFund àti NELFund yìí, wọ́n ṣe pàtàkì, ẹ̀ ń fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Tá bá sọ̀rọ̀ nípa ti ètò ẹ̀kọ́, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká fi àwọn nǹkan tá à ń là kọjá lásìkò yìí ká fi rọ́ wọn dànù. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Agboola ti ṣe sọ di mímọ̀ pé àwọn àjọ méjèèjì yìí ni wọ́n ti kópa ribiribi nínú ìtàn ìgbésí ayé àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti mú àdínkù bá àwọn nǹkan kan tó lè dàbí ìnira fún àwọn akẹ́kọ̀ọ́, wọ́n ti mú ìdàgbàsókè bá gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà. Iṣẹ́ tí wọ́n ṣe kì í ṣe kékeré. TETFund àti NELFund, ẹ má jẹ́ ká wọ́gi lé wọn lórílẹ̀-èdè Nàìjíríà o, iṣẹ́ ṣùkù tí wọ́n fẹ́ ṣe o. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n ẹni tí ń ṣe igbákejì ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga OOU, ìyẹn Ọlábísí Ọ̀nàbànjọ University, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ nínú ìwé ìròyìn Punch. Ẹ fẹ́ kà, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n dé agbo àwọn olóṣèlú. Kí ló ń ṣẹlẹ̀ lágbo àwọn olóṣèlú? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, ọ̀gbẹ́ni Felix Morka, òun ló ti fi àná òde yìí sọ di mọ̀ pé pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń rọ́ wá sínú ẹgbẹ́ ti àwọn, ìyẹn APC, ìyẹn ò mà túmọ̀ sí wípé a fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di orílẹ̀-èdè ẹgbẹ́ òṣèlú kan. Ìyẹn ò sí nínú èròǹgbà wa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ṣèbí tiwa lẹ́rìí yìí, nígbà tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n wà ní ipò ní ìgbà náà, ṣe rí wípé oríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n ń darapọ̀ mọ́ wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ìpè kódà ó kù díẹ̀ wọn bá sọ àwọn ìpínlẹ̀ di ìpínlẹ̀ ẹlẹ́gbẹ́ òṣèlú kankan nígbà náà. Gẹ́gẹ́ bí Mọ́kà ti ṣe wá sọ di mímọ̀ pé kò sóhun tó burú bẹ́ẹ̀ o, tí wọ́n bá darí bọ̀, tí wọ́n bá ń lọ sínú ẹgbẹ́ òṣèlú PDP, ẹgbẹ́ òṣèlú APC lásìkò yìí, ó ní tí wọ́n bá parapọ̀, àwọn Labour àti PDP tí wọ́n sọ pé àwọn ń bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC, àwa faramọ́ eléyìí. Ó fi yé wa wípé ẹgbẹ́ òṣèlú tiwa ní ìlọsíwájú ni, wọ́n sì mọ iyì ohun tí à ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ dìímọ̀ pé àwọn ará bíyì bí wọ́n ṣe ń gbé orí wọlé, àwọn náà ń sọ ni wípé àwọn fẹ́ jẹ lára ohun tí àwọn tó kù ń jẹ, àwọn náà fẹ́ kópa ribiribi ní ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Torí náà ẹ má dá wọn lẹ́bi o, ẹni tó bá wù kó máa bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú wa, ẹni tó bá sì wù kó jókòó sínú ẹgbẹ́ òṣèlú rẹ̀, ẹ kó máa wò wá láti òkè réré. Ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC, òun ni ó ń sọ eléyìí láti tan ìmọ́lẹ̀ sí gbogbo àwọn nǹkan tí ó dàbí ọ̀rọ̀ awuyewuye táwọn èèyàn ń sọ wípé ẹ wo, ẹ̀yin ẹgbẹ́ òṣèlú APC, ẹ ti fẹ́ kó gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú PDP àti Labour tán lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ fẹ́ sọ wá di orílẹ̀-èdè àbí ìpínlẹ̀ ní ẹgbẹ́ òṣèlú kan. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní, níbẹ̀ lẹ́ ti ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n máa ṣe díẹ̀díẹ̀ kí n máa wá sí ilẹ̀ káàárọ̀ òjíire. Gómìnà oníjó wọ́n ti fi ọ̀rọ̀ léde o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ni ó mà ti rọ gbogbo àwọn èèyàn tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu òun wípé òun máa ń jó ní ìta gbangba, wípé ẹ má bá wọn sọmọ́ o, ẹ má bu ẹnu àtẹ́ lù mí, èmi nífẹ̀ẹ́ sí ijó tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó wọnú ẹgbẹ́ òṣèlú kankan àbí kí n tó dé ipò gómìnà. Tí n bá wá ń jó ní ìta gbangba níbi tí mo ti lọ ṣe àwọn àkànṣe iṣẹ́ kan, ìyẹn ò túmọ̀ sí wípé mi ò gbájúmọ́ àwọn nǹkan tó yẹ kí n ṣe ní ìpínlẹ̀ mi. Gẹ́gẹ́ bí gómìnà Adémọ́lá Adélékè sọ eléyìí fún gbogbo àwọn ènìyàn tí wọ́n bu ẹnu àtẹ́ lù ú wípé ìwọ ò mọ̀ ju ijó lọ, ijó lọ́tùn ijó lósì ló máa ń jó ní tiẹ̀, báwo ló ṣe ń gbájúmọ́ iṣẹ́ tá a gbélé ọ lọ́wọ́? Eléyìí ni gómìnà Adélékè fi wá fún wọn lésì wípé ẹ má bu ẹnu àtẹ́ lù mí, àti pé èmi nìkan kọ́ ni mo máa ń jó ní ìta gbangba. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àwọn ti ṣe bẹ́ẹ̀ rí, Babájídé Sanwó-Olú òun náà ti ṣe bẹ́ẹ̀ rí. Ẹ má wàá sọ wípé torí èmi ń ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́ ní gbogbo ìgbà kẹwàá rí tèmi sọ. Èmi mo nífẹ̀ẹ́ sí ijó púpọ̀ púpọ̀ o. Ẹ má fi ijó tí mò ń jó níta gbangba, ẹ má fi dá mi lẹ́bi iṣẹ́ tó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ló ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ láìpẹ́ yìí ni a rí Davido tí ó sọ di mímọ̀ pé ṣe rí ẹ̀gbọ́n bàbá òun àbí ẹ̀gbọ́n òun gómìnà Adeleke, àwọn gangan ni best governor ní ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ìwé ìtàn. Eléyìí ló wá jẹ́ kí àwọn èèyàn máa sọ di mímọ̀ fún ẹni tó láìkí ijó yẹn tó fẹ́ràn jó, báwo ló ṣe ń ṣiṣẹ́ sí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Eléyìí ni gómìnà Adeleke fi wá dá wọn lóhùn pé ẹ wò ó, ẹ má jọ́ọ̀jì ìwé pẹ̀lú ẹ̀yìn rẹ̀, don't judge book by its cover, ẹ̀ka ohun tó wà nínú ẹ̀. Ijó tí mò ń jó kò ṣe ìpalára fún iṣẹ́ mi ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ bẹ́ẹ̀ ká ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní kẹlọ́kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń lọ kúná mọ́ ohun tí mò ń tà, mí ò lọ́rùn gbèsè. Tí ń bá wá dé kí wá tẹnubọ ìròyìn tó kù. Àwọn ọba aládé Aláàfin Ọ̀yọ́ tí wọ́n fẹ́ fi jẹ olórí àwọn ọba mọ̀ ń bọ̀, ẹ pè kalẹ̀.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ìpolówó ọjà àlágúnwò, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín òun ní kẹ́yìn gbà láti kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa fún ìpolówó ọjà. Owó ìdákànmọ́lá sọ ni owó tí ò ṣe ní ilé ìgún ẹ̀yìn la fi ń bá àwọn ènìyàn polówó ọjà. Ẹ̀yẹn tó wà wò kẹsì rí pé dídùn báyìí lọ́sàn àsopọ̀ yín. Ó yá, ẹ jẹ́ ń tẹ̀síwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ Boko Haram bí wọ́n tún ṣe padà wá sórílẹ̀-èdè Nàìjíríà o, àbí ká sọ wípé wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún gbìnàyà padà lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti wá fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Àtíkù Abubakar, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹni tí ń ṣe ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti kọ́kọ́ fi òpin sí ìwà àwọn agbésùmọ̀mí Boko Haram nígbà tí wọ́n kọ́kọ́ fẹ́ wá sí orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba rẹ̀ nígbà náà. Àtíkù Abubakar ló sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá láàrin ọ̀sẹ̀ yìí lásìkò tó ṣe àbẹ̀wò sí àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ gbòógì láti àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà, níbi tá a ti rí gómìnà, igbákejì gómìnà ní ìpínlẹ̀ Kogi àti àwọn èèyàn mìíràn. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sí ibi tí ọ̀rọ̀ wà. Òun ò lè gbàgbé ní ọdún 2002 ní ìpínlẹ̀ Yobe, ibẹ̀ gangan ni àwọn aráabí yìí ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti ṣẹ̀ wá tí wọ́n fẹ́ máa domi àlàáfíà ìlú rú. Ṣùgbọ́n ààrẹ ìgbà náà Olúṣẹ́gun Ọbásanjọ́ ni ó tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n tó fi tẹ̀rí àwọn aráabí yìí bá. Àtíkù Abubakar ló wá ṣe bẹ́ẹ̀ ló rán àwọn ènìyàn wọ̀nyí létí wípé ẹ wò ó, ẹ má jẹ́ kí a ṣe ọ̀rọ̀ yìí gbọ́ o. Àwọn ènìyàn tí wọ́n wá lẹ́yìn ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ tẹ́lẹ̀ Lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ni wọ́n tún fà á o tí gbogbo àwọn nǹkan bíi nǹkan Boko Haram bó tún ṣe gbìnàjà ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ wípé gbogbo bí ọ̀rọ̀ ṣe jẹ́ nígbà náà ní pé nígbà tí wọ́n gbọ́n pa àwọn aráabí dé sí apá àríwá Yobe lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà náà, Olúṣẹ́gun pé òun, ó sọ àwọn nǹkan kan, wọ́n sì pe àwọn olórí ẹ̀ṣọ́ ààbò nígbà náà wípé ó yá o, kí ni ká ṣe báyìí báyìí. Ìgbésẹ̀ tí wọ́n gbé nígbà náà òun ló yọrí sí bí àwọn ẹgbẹ́ Boko Haram yìí bí wọn kò ṣe gbilẹ̀ nígbà náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtíkù Abubakar wá sọ dímọ̀ pé àwọn èèyàn tí wọ́n wá dé ipò náà lẹ́yìn Ọbásanjọ́ ni wọ́n kùnà láti tẹ̀lé ìlànà tí Ọbásanjọ́ fi sílẹ̀ láti máa gbógun ti àwọn ẹgbẹ́ Boko Haram, èyí tó wá ń fún wọn láǹfààní láti máa ṣekú pa àwọn ènìyàn ní ìpakúpa ní àsìkò yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀, ó ní ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà a sì máa bọ́, ṣùgbọ́n tí àwọn olórí wo bá ṣe ohun tó yẹ kí wọ́n ṣe, ó máa ṣe bẹ́ẹ̀ kó máa lágbára púpọ̀. Àtíkù Abubakar, bí ẹ kò bá gbàgbé, òun ló jẹ́ igbákejì ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 1999 sí ọdún 2007 ní abẹ́ ìṣèjọba ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ní ìgbà náà. Ẹ wò, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ Punch ẹ̀ síta gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ ọba aládé kan tó ti ń pè fún ìbáṣepọ̀ láàrin ìṣèjọba rẹ̀ àti àwọn àjọ tó jẹ́ ti ìjọba àti ti aládàáni ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọba Abdulwasiu Ọmọgbọ́láhàn Lawal Onírú ti Ìrùláǹdì ni wọ́n ti fi ọ̀rọ̀ kan léde láti sọ wípé àwọn dúpẹ́ o lọ́wọ́ àwọn àjọ ti ìjọba kan àti ti aládàáni ní agbègbè Victoria Island ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ọba aládé yìí ṣe kọ́ wọ́n rìn pẹ̀lú àwọn olóyè rẹ̀ àti àwọn èèyàn rẹ̀ lọ sí àwọn agbègbè yìí ní Victoria Island. Níbẹ̀ ni ọba yìí ti ṣe àpèjúwe wípé ẹ wò ó, ìbáṣepọ̀ yìí a fẹ́ jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ kó máa ṣẹlẹ̀ lọ bẹ́ẹ̀ ní àárín wa ní orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ káàárọ̀ òjíire, ń pé gbogbo àwọn nǹkan wọ̀nyí bí ìbáṣepọ̀ yìí ló ti mú ìdàgbàsókè bá wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ má gbàgbé pé gbogbo ohun tí wọ́n ṣe yìí ló lọ ní ìrìn àjò pẹ̀lú ìsàmìsí àjọ̀dún ẹlẹ́ẹ̀karùn-ún ti ọba Lawal tí wọ́n gorí àléfà bàbá ńlá wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ láti ọ̀dọ̀ ọba yìí wípé ọba yìí ni ó ti wá sọ dímọ̀ pé ẹ wò ó, ẹ má jẹ́ ká parọ́ tanra wa, látìgbà tí ìbáṣepọ̀ yìí ti ń wáyé láàrin àjọ ti ìjọba àti ti aládàáni, ìdàgbàsókè tó yẹ kó máa wáyé ni ó dẹ̀ ti ń wáyé ní àwọn agbègbè Ìrò ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ọba aládé náà wá sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí a ti ṣe ṣe àṣekágbá ìpele yìí fún ti àwọn amòfin ní ilé ẹ̀kọ́ tí amòfin, a fẹ́ jẹ́ kí ọjọ́ iwájú àwọn agbẹjọ́rò wa, a fẹ́ jẹ́ kó dára púpọ̀, la ṣe ń gbìyànjú láti máa fún wọn ní ìmọ̀ òye àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìwà ọmọlúàbí la fi ń ṣe gbogbo rẹ̀ lásìkò yìí nípasẹ̀ ohun tí ọba yìí ṣe àgbékalẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí ọba náà ti wá sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo ibi tó kù sí láti ṣe àtúnṣe ìbáṣepọ̀ wa tó bá ń dánmọ́rán ni àtúnṣe lè fi dé bá gbogbo àwọn nǹkan wọ̀nyí. Bákan náà ni ọba aládé yìí tún sọ àwọn nǹkan mìíràn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí ó fẹ́ gbé ṣe fún àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire. Gẹ́gẹ́ bó ti ṣe sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, eléyìí òun ṣe fún ìlọsíwájú ilẹ̀ káàárọ̀ òjíire ni. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹlọ́kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé òun ló mà ti darapọ̀ mọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko lẹ́yìn òde láti sọ dímọ̀ wípé ẹ má jẹ́ kí àṣà àti ṣe ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kó parun rárá o, ó nítumọ̀ o, torí èní kọ́ torí ọjọ́ iwájú ni o. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n sọ eléyìí di mímọ̀ ní ìlú Ìbàdàn tí ṣolúlu ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò tí wọ́n wà níbi ayẹyẹ àṣekágbá ti ọdún eégún, ìyẹn 2025 World Egungun Day, Egungun Festival. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé níbẹ̀ ni ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ni ó ti bá àwọn ènìyàn sọ̀rọ̀ púpọ̀. Ẹ má gbàgbé.
Àwọn ènìyàn alẹ́ lọ́rọ̀ wọ́n kún fọ́nfọ́n ní pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Stadium tó wà ní Òkè Àdó ní ìlú Ìbàdàn lánàá. Níbẹ̀ ni gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tí igbákejì rẹ̀ Adébáyọ̀ Lawal ti sọ ọ́ di mímọ̀ wípé ẹ wo àṣà wa yìí, ẹ jẹ́ kó máa ní ìgbélárugẹ ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà, ẹ má jẹ́ kó parun láéláé. Ẹ jẹ́ ká fi àkókò yìí, ẹ jẹ́ ká fi yí àwọn ènìyàn lórílẹ̀‐èdè àgbáláyé wípé àwa gangan la làṣà, àwa gangan la níṣe. Gẹ́gẹ́ bí gómìnà yìí ti ṣe sọ di mímọ̀ pé tá a bá wá ń ṣe àwọn nǹkan wọ̀nyí, ẹ mọ̀ wípé àfi ń bomirin ọ̀nà àti máa pawó wọlé fún àṣà àti ṣe wa, ká sì máa bomirin ètò ọrọ̀ ajé wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ló sọ gbogbo eléyìí wípé ẹ wo àṣà wa, ẹ má jẹ́ kó parun láíláí, ó dọwọ́ mi, ó dọwọ́ yín, ó dọwọ́ gbogbo wa. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, níbi tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ń sọ di mímọ̀ pé ẹ má jẹ́ kí àṣà wa kó ṣe bẹ́ẹ̀ kó parun. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá àbẹ̀yẹn. Ó dá o, ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ní mo ṣe wà ó, níbi tí wọ́n ti ń gbé káàkiri wípé àbádòfin kan ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti ń wà nílẹ̀ lásìkò yìí ó wípé àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti kà á fún ìgbà kejì láti jẹ́ kí ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, kó jẹ́ alága fún ìgbìmọ̀ àwọn ọba àti olóyè, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ àbádòfin yìí ní àná níbi ìpàdé wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé gbogbo eléyìí ló lọ ní ìrìn àjò pẹ̀lú àwọn nǹkan bí wọ́n ṣe ń ṣe nǹkan láti ìgbà ìwáṣẹ̀ wọn. Níbi tí ọ̀rọ̀ dédò yìí, àwọn rí wípé ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ tuntun, Ọba Ọ̀wọ́adé, òun gangan ló yẹ kó jẹ́ alága fún ìgbìmọ̀ àwọn ọba àti olóyè, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé òun ló kàn ó lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní àwọn ìgbìmọ̀ ọba àti olóyè yìí ní ìlú Ọ̀yọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn kò ní Aláàfin Ọ̀yọ́ gẹ́gẹ́ bí alága wọn, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dédò yìí, pẹ̀lú bí wọ́n ti ṣe ń gbé ọ̀rọ̀ náà yẹ̀wò ní kíkà fún ìgbà kejì, ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti wáyé tipẹ́tipẹ́ tí Aláàfin Ọ̀yọ́ ti dé ipò náà lábẹ́ gómìnà Adébáyọ̀ Àlàó Akálà ní gbogbo àwọn ìrìn àjò yẹn ti ń wáyé. Wọ́n sì ti yí báyìí, ó ti yí bíríkótó, ó ti yí sọ́dọ̀ ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́, gẹ́gẹ́ bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe wá ń gbé àbádòfin náà kiri wípé níbi tọ́rọ̀ dédò yìí o, Aláàfin Ọ̀yọ́ gangan ni yóò máa jẹ́ alága fún àwọn ọba àti olóyè ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé gbogbo eléyìí ni wọ́n ti wá fi sọ di mímọ̀ pé tóun bá jẹ́ alága ìyẹn fún àwọn ìgbìmọ̀ ọba, Olúbàdàn yóò jẹ́ ẹni tí yóò máa rọ́pò rẹ̀ tí kò bá sí níbi ìpàdé náà. Wọ́n ní ṣùgbọ́n Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi, ni yóò máa jẹ́ igbákejì alága fún àwọn ọba lọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní. Wọ́n ti fẹ́ fi Aláàfin Ọ̀yọ́ jẹ́ olórí àwọn ọba o. Ẹ lọ ṣe bẹ́ẹ̀, ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọwọ́ pálábá àwọn èèyàn kan máa ti ṣẹ́gi. Àwọn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni o ni wọ́n ti sọ di mímọ̀ wípé ọwọ́ òfin ti bà wọ́n. Ọkùnrin kan, obìnrin mẹ́rin ni wọ́n máa lẹ̀dí àpò pọ̀ láti ṣe bẹ́ẹ̀ láti jí ọmọ kan gbé, ọmọ ọ̀sẹ̀ 2 tí ọmọdébìnrin ẹni ọdún 16 èyí tí ó bí. Wọ́n fẹ́ jí gbé, wọ́n sì fẹ́ tà á ní èlò 3 million naira, mílíọ̀nù 3. Ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, òun ló fi eléyìí léde nínú àtẹ̀jáde tó wáyé lánàá wípé ṣe rí àwọn afurasí tẹ̀ ń rí wọn yìí, àwọn gangan ni àbá máa pè ní kọlọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n fẹ́ fi owó ra ọmọ èyí tí àwọn gangan ò tí ì bí fúnra wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀rọ̀ yìí ló bẹ̀rẹ̀ láti ìlú Àjà ní ọjọ́ 5 oṣù tí a wà yìí, níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ kan tó àwọn létí wípé ṣe rí ọmọdébìnrin kan ẹni ọdún 16 ni ó lóyún o, tí kò sì mẹ́ni tí ó lóyún inú rẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ ìwádìí ń fi hàn wípé látàrí bí kò ṣe sí owó ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ ìyá ọmọ náà láti lè gbọ́ bùkátà ọmọ àti ìyá ọmọ yìí, ló wá di wípé àwọn èèyàn kan ni wọ́n wá lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ láti ṣe àgbékiri ọmọ náà kúrò níbi tí ó wà lọ síbi tí ẹnikẹ́ni kò mọ̀. Ṣùgbọ́n ọwọ́ pálábá wọn ṣẹ́gi, tí wọ́n sì rí wípé àwọn aráabí yìí ni wọ́n ń gbìyànjú láti ra ọmọ náà àbí láti ta ọmọ náà ní mílíọ̀nù 3, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Wọ́n ní ẹ wò ó, gbogbo iṣẹ́ ìwádìí àti ìgbìyànjú èyí tí àwọn ṣe ni àwọn fi ṣe àwárí ọmọ ọ̀sẹ̀ 2 náà o ní Agémúwó ní ìlú Badagry. Níbẹ̀ ni wọ́n ti rí pé a ibi tẹ́ gbọ́mọ yìí wà rèé, ẹ fẹ́ gbìyànjú láti tà á, ọwọ́ pálábá wọn ti ṣẹ́gi o. Àwọn tí wọ́n fẹ́ ta ọmọ ọ̀sẹ̀ 2 ní 3 million naira, kọ́lọ́run ṣàánú wa ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á lọ sínú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn Daily Post wọ́n gbé ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ ní pé ọwọ́ bà wọ́n o, ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó lóhun. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ni wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí ajínigbé mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì gba owó kan tí wọ́n gbà kù gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ ránsọ̀mù tí wọ́n gbà ní ọwọ́ tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn kù 4 million ni ó ṣẹ́kù sí wọn lọ́wọ́ o. Wọ́n sì ṣe bẹ́ẹ̀, wọ́n sì rí gbà padà ní ọwọ́ wọn gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe àfihàn àwọn afurasí náà ní ọjọ́ bọ̀ Thursday àná ní ìlú Àsàbà ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹni tí í ṣe alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá Abániwọ́ndà Olúfẹ́mi ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, eléyìí la fẹ́ fi yí àwọn ará ìlú wípé a máa tẹ̀síwájú láti ṣe kíni, láti máa gbógun ti ìwà ìjínigbé àti àwọn nǹkan mìíràn tá lè mọ̀ wípé ó fẹ́ máa da omi àlàáfíà ìlú rú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ̀yin oníròyìn ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àwọn èèyàn tí ẹ̀ ń rí yìí àwọn gangan ni igi wọ́rọ́kọ́ tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Iṣẹ́ ìwádìí wa ló sì ti fi ara hàn ní pé a rí ọwọ́ tó wọn lásìkò yìí o. Wọ́n ní ibi tí wọ́n ti ṣe àbẹ̀wò lọ sí ọ̀dọ̀ àwọn aráabí yìí, wọ́n rí àwọn èèyàn tú sílẹ̀, wọ́n sì rí àwọn ìbọn AK-47 rifle àti àwọn owó ńláńlá wọ́n rí gbà lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ tó gbà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹni tí wọ́n bá jí gbé. Ẹ wò ó, ọwọ́ bà wọ́n o, àwọn afurasí ajínigbé tí wọ́n ń jí àwọn èèyàn gbọ́ owó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch, kẹlọ Punch ẹ kẹlọ kà á ní àárọ̀ òní. Ẹ wò ó, ìròyìn yẹn láti mú wá sí ti ìgbọ̀nyín o. Báwo lẹ ṣe fẹ́ bá wa dá sí? Ibo lẹ fẹ́ gbà bá wa dá sí? Ẹ ti gbọ́ bá ṣe là á kalẹ̀ àwọn tí wọ́n fẹ́ fi Aláàfin Ọ̀yọ́ jẹ́ olórí àwọn ọba, kí ni wọ́n rí tí wọ́n fẹ́ fi ṣerú eléyìí? Ẹ láǹfààní láti kà á lẹ́kùnrẹ́rẹ́ láti dá sí ní àárọ̀ òní. Ọba tí Abdulwasiu ti ìlú Èkó, ẹ̀gí kan tí wọ́n ṣe, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tí wọ́n ní àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kò gbọdọ̀ parun, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ ìwúrí ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ọ̀rọ̀ tó kan Ọbásanjọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n, ṣé bí Àtíkù ṣe sọ, ṣé bẹ́ẹ̀ náà lórí o? Ẹ láǹfààní láti bá wa dá sí i. Ojú ní mí ní kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, èdè kàrìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.